Níbikíbi tí ẹ bá wà tí kíkì mi yìí, mo kí yín o. Ó tọ́jọ́ 2, ó tọ́jọ́ 3 tá a ti gbúrò ara wa gbẹ̀yìn. Ayọ̀ àti àlàáfíà, ire Olódùmarè kò ní fi yé lé yín lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ń ṣùgbà wa ọmọ Yorùbá pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ parun. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀. Mo kí yín pé agbára yìí fòkòtò, ire ayé yín ò ní fò yín. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ambassador of freedom, Májàsọ́lá Akéwèjẹ of Yorùbá land. Mo kí yín lórúkọ wọn pé ẹ tún kú déédéé wòyí, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àlàáfíà kọ́ mo bá yín bí ara lé àbí òlé àkúbó ti ń lọ. Ọmọ Yorùbá, àkúbẹ àti bára wa, a kàn fẹ́ bára wa sọ̀rọ̀ díẹ̀ náà ni, torí mi ò tí ì dé, mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ má ìwà bí mi léèrè pé ṣé dúdú ni àbí funfun ni. Ẹ jẹ́ kẹ́lẹ́yẹ ọmọ ẹyẹ jáde náà kẹ́ tó wá mọ̀ bóyá dúdú ni tàbí funfun ni. Àánú Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé. Ọmọ Yorùbá, nǹkan ṣe wá o, tọ́pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ tí ì fúnra. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Adániwáyé ní irú àkókò tá a wà yìí tó fún wa ní bàbá bíi bàbá Professor Banji Akíntóyè. Tí irú bàbá Yorùbá lọ jáde, irú ìgbé ayé wo ni ọmọ Yorùbá ìbá máa gbé? Brother mi Ọláwálé Ọ̀nàọlá, you are welcome. Ọ̀nàlá, you are welcome. Tí irú bàbá Professor Banji Akíntóyè ò bá lọ jáde, ẹ gbọ́, irú ìgbé ayé wo lọmọ Yorùbá ìbá máa gbé lọ́wọ́lọ́wọ́? Á dàbí ẹni tó sáyìn ẹ̀wọ̀n ikú fúnni tó ń retí ijọ́ tí ikú bá máa dé. Ẹ jẹ́ tó wá kúrò ńbẹ̀. Tọ́lọ́run ò bá wá fún wa lóru Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, irú ìgbé ayé wo làbá máa gbé? Àwọn ará bíbá yìí bákan máa wọlé, bá máa mú wa bígbà tẹ́nìyàn bá mú adìyẹ nínú kéèjì tí ń pa tí ń jẹ ni. Abẹ́ rí bí ta bára wa. Brother mi Ọlás Ọlájídé, you are welcome. Lákọ̀ọ́kọ́ ná, gbogbo ẹ̀yin ìṣọ̀wọ́ èmi ló kàn tèébú kọ́. Ọ̀rọ̀ wa ti kọjá ká máa bára wa jà, ọ̀rọ̀ wa ti kọjá ká máa bú èébú. Ẹ jẹ́ ká jọ máa lura wa ní gbólóhùn ọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ máa ṣíra wa lé etí. Bóyá ẹsẹ̀ kan tá a gbé sí kòtò, a sì ní oore ọ̀fẹ́ láti fà jáde padà. Bẹ́ẹ̀ ni ní Yorùbá fi sọ wípé iná èsìsì kì í jó èèyàn lẹ́ẹ̀mejì. Èyí tó jó wa lẹ́ẹ̀kan, ká má tún jẹ́ ojú wa lẹ́ẹ̀kejì. Gbogbo ẹ̀yin ìṣọ̀wọ́ èmi ló kàn, ẹ yá mi létí inú yín, etí inú lè jò ó lò. Gbogbo ẹ̀yin ìṣọ̀wọ́ owó Nàìjíríà, ẹ̀yin dà? Ẹ yá mi létí inú yín, ọ̀rọ̀ lọ́mọ létí jẹ́. Ẹ jẹ́ àjọ bára wa sọ̀rọ̀ kí gbogbo wa jọ mọ̀ wípé irú ìgbé ayé tá à ń gbé yìí nínú Nàìjíríà, tẹ̀yìn kan bá sọ fún yín pé tí kò nu Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ń parọ́ fún yín ni. Ìgbé ayé tá à ń gbé yìí, ṣé irú ìgbé ayé bẹ́ẹ̀ náà làwa ó sì máa gbé lọ? Ṣé irú ìgbé ayé yìí náà la fẹ́ filẹ̀ di àwọn ọmọ wa? Bàbá mi ọba kí ẹ, bàbá yẹn sọ̀rọ̀ kan, ó ní ẹni bá ṣì ń support one Nàìjíríà, tó dúró lórí one Nàìjíríà, tó dẹ̀ rò pé òun lówó, òun ti fi ogún lẹ̀ di ọmọ, ó ní kó má gbàgbé pé ogún Fúlàní ó ti wà lára package ogún tó fi lẹ̀ di ọmọ ẹ̀. Ẹ gbá àárín yẹn dé. Ẹni tó bá ní pé òun ní owó, ohun táwọn ènìyàn ń là kọjá kò lè kan ọmọ òun, kò lè kan òun, ó ní gbogbo ogún tó fi lẹ̀ di àwọn ọmọ ẹ̀, ogún àwọn Fúlàní ti wà lára wọn. Lára ogún tó fi lẹ̀. Gbogbo àwọn tá ń pariwo Yorùbá lọ́kàn, ẹgbẹ́ fún bàbá Bọ́lá Ahmed, òun ló máa ṣe, òun ló máa ṣe. Tí àwa kéde ń sọ fún yín wípé we the Yorùbá, we are not the owner of Nigeria. Tẹ̀ ẹ̀ nírọ́. Ipa ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ lẹ́nìí. Lákọ̀ọ́kọ́ ní kí n kọ́kọ́ sí ẹ̀yin ọmọ Yorùbá ní etí inú. Mò ń bọ̀ lórí àwọn wọ́n Nàìjíríà, mò ń bọ̀ lórí àwọn èmi lókàn. Ọmọkùnrin kan wà ní London, wọ́n pè ní David Hamilton.
Abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́ ni, ọ̀dàlẹ̀ ayé wọn àtọ̀run ni, ẹni tí ò ní ìfẹ́ ìran Yorùbá ni. Ṣé gbọ́ mi? Ọ̀rẹ́ Gani Adams, ọmọ Gani Adams ní tó fẹ́ wú ayé Yorùbá mọ́lẹ̀ pátápátá, kí ayé Yorùbá mọ́ lójú. Ṣé gbọ́ mi? Òun ló fi jáde síta tó ní àwọn ọba kan ní ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dógun lẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kéèyàn ọmọ Yorùbá sí àwọn ìjọba. Ẹ gbọ́, ogun, ṣé ogun ò tí ń jà wá lọ́wọ́lọ́wọ́? Ṣé àwọn ọba yẹn fẹ́ dógun lẹ̀ ni? Ẹ béèrè lọ́wọ́ David Hamilton, ọ̀nà wo làwọn ọba yẹn fi fẹ́ dógun lẹ̀ ní ilẹ̀ Yorùbá? Kí David Hamilton kó jáde síta kó wá sọ akálòlò. Àwọn yẹn ń táwọn máa jẹ. Mo ti sọ nínú ọ̀rọ̀ rí, olóṣèlú ló kọ́kọ́ sí bábà fún ní London, barbing salon. So kò lè ṣe é kó wà lẹ́yìn ibi tí Yorùbá ti máa ní oore ọ̀fẹ́ láti máa ṣe tara wọn. Ẹ má gbọ́ ti David Hamilton, mo ń sọ fún yín. Ẹ má gbọ́ àwọn tó wà lájò tó gbàgbé ilé nìyẹn. Àwọn tó wà lájò tó ń sọ wípé ìgbé ayé táwọn tó wà lé ń gbé kò kán àwọn nìyẹn. Ló fi ní àwọn ọba kan wà tó fẹ́ dógunlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó wá ń dárúkọ àwọn ọba tó dìde pé a lè máa bá lọ báyìí. Tó bá jẹ́ pé bàbá David Hamilton làwọn ọba tí àwọn Fúlàní pa ní Èkìtì, bí a sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde síta. Àwọn ọba mẹ́ta tó pa ní Èkìtì, Èkìtì State àti Èkìtì local government, that is Èkìtì State and Kwara State. Tó bá jẹ́ pé ìkan nínú wọn ó jẹ́ bàbá David Hamilton, ọ̀ kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ọ̀ kó jẹ́ family ẹ̀, ọ̀ kó jẹ́ àbúrò ẹ̀, bóyá David Hamilton á sọ orú ọ̀rọ̀ tó sọ síta yẹn, bóyá sọ orú ọ̀rọ̀ yẹn. So ẹ má tẹ̀lé lẹ́yìn o, ẹ má gbọ́ títí ẹ o. Abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́ ni wọ́n o. Ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Ìyẹn David Hamilton ń táwọn yóò jẹ làwọn ń wá, káwọn náà má ṣe jáde pé àwa ò rọ́rọ̀ sọ lórí social media. Ẹjá wa padà sórí tó jẹ́ kókó. Mo kàn yàbàrà sọ́dọ̀ ti David Hamilton ni. Ṣe gbọ́ mi? Lóòótọ́ ó bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n ó ń parí ẹ̀ síbi tí ò dáa, torí pé ó wà lẹ́yìn Gani. Gbogbo ọmọ Yorùbá ló dẹ̀ ti mọ̀ pé Gani ò lóore kan tó fẹ́ ṣe ọmọ Yorùbá. Gani Adams kò ní oore kan tó fẹ́ ṣe ọmọ Yorùbá. Béèyàn kan bá dìde lẹ́nu pé ó fẹ́ ṣe ọmọ Yorùbá lóore, Gani Adams máa gbógun tì í. Bó ṣe gbógun ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, bó ṣe gbógun ti Ààrẹ Òpìtàn ní ilẹ̀ Ìbàdàn, gbogbo àwọn tó jẹ́ ní OPC, bàbá Frederick Fáṣẹ̀hún, bó ṣe gbógun tì wọ́n. So ẹnikẹ́ni tó bá dìde ní ilẹ̀ Yorùbá lẹ́nu pé òun fẹ́ ṣe ìfẹ́ ọmọ Yorùbá, Gani Adams máa gbógun tì ní. Nínú irú club yẹ ni David Hamilton wà. Àwọn ọmọ ẹ̀yìn Gani nìyẹn. Ìkọ̀ọ̀kan lọ́lọ́dùmarè yóò mọ̀ fojú wọn síta. Ọba dákẹ́ ni. Tọ́lọ́run ọmọ ọba mi bá ń jà, ò ní mọ̀. Tó bá dẹ̀ ń rẹ́rìn, ò ní mọ̀. Náà fi pè ní ọba dákẹ́dájọ́. Mọ́mi Adélẹ́yẹ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, ojú òní tìyín màmí, ẹ kú àtìlẹ́yìn mi. Àgbàrá yìí fòkòtò yé mi, ìrì ayé yín ò ní fòyín ru. Èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà láṣẹ Olódùmarè. Adánáwáyé tó pè yín ò ní pè yín fún ìyàjẹ màmí. Gbogbo ẹ̀yin ìṣọ̀wọ́ èmi ló kàn, gbogbo ẹ̀yin ìṣọ̀wọ́ èmi ló kàn, ẹ fún wa láàyè, ẹ bọ́gàn balẹ̀, a máa gbé wálẹ̀. Tí wọn ò wá gbé wálẹ̀ tó ń lọ sókè. Nígbà tí Tinubu débẹ̀ tó yan Inspector General of Police, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa nígbà tó yan Custom Controller General, wọ́n ní yes, ọmọ Yorùbá ò ṣe rí, ọmọ Yorùbá ò ṣe rí o. Tó yan chief defence, chief of army staff, yes, ọmọ Yorùbá ò ṣe rí. Ẹ jẹ́ wá bí wá léèrè, àti Inspector General of Police, àti custom officer, àti chief of army staff, oore wo ló, ipa wo ló ní nínú ayé Yorùbá? Àwọn tí Tinubu yàn sípò yẹ, àwọn àti family wọn ló ń jẹ owó bẹ̀. Ipa wo ló ní nínú ayé ọmọ Yorùbá náà pé lóòótọ́ lódodo Àwa la ọ̀gá custom, ọmọ Yorùbá ni. Ọ̀gá army, ọmọ Yorùbá ni. Ọ̀gá ọlọ́pàá, ọmọ Yorùbá ni. Èwo ló tún wà ń bẹ̀? Ẹ má dárúkọ ẹ̀. Ọmọ Yorùbá ni. Ipa wo ló ní, ló kó nínú ayé wa náà? Ohun rere wo ló wù jáde tó jẹ́ tọmọ Yorùbá? Onímọ̀fin ní pé irú àkókò tá a wà yìí kì í ṣe ọ̀rọ̀ ìbú mọ́. Ká ṣíra wa líyè, ká lè mọ̀ pé lóòótọ́ lódodo, me and you, oko ẹrú la wà. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní tí aláìsàn bá ti mọ̀, tí ẹni tó gúnjà bá ti mọ̀ pé ogun jà ń pé ìjọ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń kó ní ogun yẹn ti bẹ̀rẹ̀ sí ń ṣe kíni, ló ti bẹ̀rẹ̀ sí ń kó nínú ayé ẹ̀. Ọmọ Yorùbá ò ṣe custom controller general rí. Ọmọ Yorùbá ti wà ń bẹ̀ nísìnyí. Ipa wo ló kó nínú ayé wa? Bàbá yẹn is from Modakeke ní Ọ̀ṣun State, control general. This man, ṣé Ẹlẹ́gbẹ́dẹ́ ni IG, ó dàbí pé Ogun State ni. Chief of army staff, mi ò mọ state ti wọn. Ipa wo ló kó nínú ayé títí wa náà, ló kó nínú ayé Yorùbá general? Àwọn kan dìde wípé ẹja ṣeun tó jẹ́ wípé àti ọmọdé àtàgbà àti bàbá àtọmọ tí àǹfààní ẹ̀ yóò jọ máa jẹ́ títí wa, tá a jọ máa gbáyìn béèrè àánú ṣúgà ẹni nù. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ogun State, tó bá ti jẹ́ pé irọ́ ni mo pa, ẹ máa kọ sínú sórí comment pé Bàbá Èkìtì, irọ́ ló wà ń díẹ̀. Most especially ẹ̀yin ọmọ Iye wa, yes, ṣé Iye wa ni àti Ìdíròkò, ẹ̀yin ọmọ Iye wa pátá, Ìdíròkò, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé irọ́ ni, ẹ sọ pé Bàbá Èkìtì, irọ́ yìí ti pọ̀ jù. Kẹsàn èmi náà dídí DJ YK Múlẹ̀, àbí báwo lẹ ṣe ń pè é? Àkọ́kọ́ náà, kí kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá. Those people say pé àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn. Ṣé Ogun State is not part of Yorùbá anymore? Ogun State, àwọn iye wáyẹ, Owódé, yes, Owódé tó fi dé Ìdí Ìrókò, Ìláró, from Ìláró to Owódé to Ìdí Ìrókò, ṣé wọ́n ń ṣe ara Yorùbá ni? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ṣé wọ́n ń ṣe ara Yorùbá? Kájọ bíra wa léèrè kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe mẹ́. Mo ní nǹkan mẹ́wàá ń ṣe Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ fúnra. Ẹ jẹ́ bíra wa léèrè. Ìdí Ìrókò, Owódé tó fi dé Ìláró, are they not part of the Yorùbá land? Tó bá jẹ́ pé lóòótọ́ they are part of the Yorùbá land, ṣé lóòótọ́, ṣé ó yẹ kó níbẹ̀ kọ́mọ Yorùbá àṣẹ Yorùbá mà kí n má lè gbéra ń sì pé mo fẹ́ lọ sí Ìdí Ìrókò, mi ò kọjá bọ́dà o, mi ò cross o, kí n má lè gbéra ń sì pé mo fẹ́ lọ sí Owódé, kí n má lè gbéra ń sì from Èkìtì ẹ̀ pé mo fẹ́ lọ sí Ìláró, ṣé ẹ̀ṣẹ̀ ni? Tí other citizen dẹ̀ ẹ́ ní bó ṣe ń wù wọ́n. Ẹ̀yẹ ní irọ́ ni mo pa. Ẹ gbéra láti Ọ̀ṣun State, ẹ gbéra láti Èkìtì ń bíbà yìí dé Oǹdó, tẹ́ bá ti lè gbẹ́nu lé Ìláró, gbogbo àwọn security èyí ọmọ dá yín dúró lọ ni pé, "Yes, where are you going? What is your business there?" Lẹ́yìn ìgbà tó bá ti check yín ni o, wọn àrẹ́rù olè mẹ́ o, ẹ gbé ẹrù òfin o, what is your business there? Tẹ́ bá sọ pé ẹ fẹ́ lọ kí family yín tó wà bẹ́ẹ̀ ni, wọ́n á ní, "Which address? Which address?" Just like pé as Èkìtì man náà, kí n wá gbéra, kí ni mò ń lọ sí Ondo town, kí security wa máa bá pàdé mi lọ́nà pé, "Where are you going?" Kí ní Ondo State ni mò ń lọ, pé kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀, àdírẹ́sì ibo ni mò ń lọ, kí n pe ẹni tí mo fẹ́ lọ bá lọ́hùn tó ti check gbogbo inú mọ́tò tí ò rí ẹrù òfin bẹ́ẹ̀ o. Issue that the Yorùbá, we are not free. A lè rìn bó ṣe wù wá ní ilẹ̀ bàbá wa mọ́, torí I believe Ogun State is all the Yewa, Ìpókíà land, títí ó fi dé Benin Republic, dé Àjàṣẹ́, it belong to the Yorùbás. We are all Yorùbás. So kí n má lè rìn bó ṣe wù mí ní ilẹ̀ bàbá mi, tẹ́ máa wá da yín dúró tán bí yín léèrè Lẹ̀ máa rí tẹ́lẹ̀ àwọn kọ́mọ àwọn Fúlàní tó kọjá lọ, èdè wọn yẹn náà máa sọ síra wọn, ee, sannu da aiki, sannu da aiki. Wọ́n á dẹ̀ máa lọ fòòròfò. Tó bá jẹ́ nínú kánì wọn wà, tó bá ti lè dé fìlà wọn yẹn tó sọ èdè Fúlàní sí wọn, wọn á máa lọ. Ṣùgbọ́n tó bá ti lè rí pé Yorùbá lélẹ́yìí, wọ́n á dá yín dúró. Where are you going? Can you call the person? Okay, which address? It show that we are not free in our land. From Ìdí Owódé to Ìdí Ìrókò, security tó wà ń bẹ̀ alẹ́ ní 70. Mo máa ṣe ń dá lóhùn, wà á ti máa wò kán lọ́wọ́ níwájú, wà á máa wò wọ́n lọ ní, wà á máa wò wọ́n lọ ní. So ọmọ Yorùbá ò lè rìn bó ṣe wù wá ní ilẹ̀ bàbá wa. Ẹ̀yin kan dẹ̀ ṣe ń pariwo pé wọ́n Nàìjíríà, ẹ̀yin kan náà dẹ̀ ṣe ń pariwo. Gbogbo àwọn tí mo dárúkọ yẹ, army wà ń bẹ̀ o, ọlọ́pàá wà ń bẹ̀ o, immigration wà ń bẹ̀ o, custom wà ń bẹ̀ o, civil defence wà ń bẹ̀ o, all the security pátápátá agents ló wà ń bẹ̀ o. Gbogbo wọn náà máa dá yín lóhùn, tá máa dá yín dúró pé, "Where are you going?" Ìdíròkò ni mò ń lọ. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ìkan nínú àwọn àbúrò mi tàjọ lọ ní pé a ṣe Yorùbá máa pé sóun ò free láti wọ ilẹ̀ Yorùbá, wọ ìlú Yorùbá tó jẹ́ Yorùbá. Òun ò kọjá lọ sí Benin Republic o, òun ò kọjá lọ sí ilẹ̀ Haúsá o, òun ò kọjá lọ sí ilẹ̀ Yíbò. Ní ilẹ̀ Yorùbá tó ń jẹ́ kan nínú ọmọ Yorùbá, kó òun ò tún lè rìn. Ó ní, "So you know the law, you want to claim that you know your right, àbí?" Wọ́n dá wa dúró more than 3 hours nílẹ̀ Yorùbá ni o, ní ilẹ̀ Yorùbá ni o. So tí n bá bí ọmọ ń sìn, tọmọ mi bá lọ ní ìyàwó ní Ìdí Ìrókò, màá ṣẹ̀ṣẹ̀ lọ gba passport àbí ọ̀kí lọ gba ìwé ìgbélú ọ̀ ìwé cross. Ẹ jẹ́ jọ bára wa tó dúdú ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ iye wa, ẹ̀yin ọmọ gbogbo iye wa Owódé, mo kí yín pé ẹ kú ìrọ́jú, mo kí yín ẹ kú ìrọ́jú. The way bó ṣe ń mú lẹ́sọ̀ ọmọ Yorùbá níbẹ̀ yẹ, ìrìnàjò ilé tí mo rìn, mo ní God, ọ̀pọ̀lọpọ̀ àwọn leader ẹ̀dẹ̀ rí wípé ìyà ń jẹ ọmọ Yorùbá báyìí. Síbẹ̀síbẹ̀ wọ́n yìí sọ pé ká máa ran rí mọ́ wọ́n Nàìjíríà yìí, torí mo ní ìgbàgbọ́ tí border bá tẹ̀ máa wà ní Ìdí Ìrókò, tá a bá wà ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá wa, ọmọ Yorùbá ẹgbẹ́ mi ni máa bá pàdé. Ọmọ Yorùbá ẹgbẹ́ mi ló máa wà sí police officer, ọmọ Yorùbá ẹgbẹ́ mi ló máa wà sí commission custom officer, ọmọ Yorùbá ẹgbẹ́ mi ló máa wà sí army, as whatever the security tó bá kó bẹ̀ will be a Yorùbá man. Ṣùgbọ́n nígbà tí Fúlàní ń bi mí léèrè pé ibo ni mò ń lọ, ìkan mo ní, "Why are you asking the place that I'm going? So you want to come and rob me there, or you want to kill me, or you want to kidnap me there?" Ó ní, "Shut up your mouth, don't talk to me like that." Kamaru lórúkọ ẹ̀, Kamaru ló kọ sáyọ. Kamaru, Kamaru, complete Fúlàní mà. Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ó kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń wọlé. Nǹkan ṣe wá o, we don't have freedom. Ìgbà tá a tún padà bọ̀ again, wọ́n ń bi wá léèrè pé, "Where are you coming from?" Ní Ìdí Ìrókò. Yesterday we passed here and we told you that Ìdí Ìrókò. Only which address? Mo wá ní, "Ọ̀gá, why are you asking me where I'm coming from? Your own is just to check the vehicle. Ó dẹ̀ ti check ẹ, ò rí anything tó lù mọ́fin bẹ̀, and you will allow me to go. I'm a free man, I'm a Yoruba man." Èrèdí tó fi wá ń bí mi léèrè pé which address, ṣé report ti dọ́dọ̀ yín ni pé ní Ìdíròkò àwọn àjòjì kan wà bẹ́ẹ̀ tán wá jalè ní, àbí which one? Àwọn dirty, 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 dirty language tá a máa sọ fún yín, inú yín á máa pòpọ̀. Ibẹ̀lẹ̀ dẹ̀ ti máa rí Fúlàní ẹgbẹ́ wọn tá a máa gbé mọ́tò kọjá.
So wọ́n á máa gbé mọ́tò kọjá. Ló wá mú mi rántí nígbà tí àwọn Senate kan sọ wípé màálù ó ṣe pàtàkì ju àwa ọmọ onílùú lọ. Yorùbá, ọ̀rọ̀ tí mo bá sọ yẹ bí àwọn tó bá jẹ́ ọmọ Ìdí Ìrókò àti Owódé, ẹbí wọn léèrè pé bàbá Èkìtì parọ́ kan àgbéra ìsì. Ẹni yẹn wá ń sọ fún wa pé ńgbà tá a wá kúrò ńbẹ̀ tí mo wá nígbà ẹni yẹn wá sọ pé sà, tí wọ́n bá rí a bag of rice lọ́wọ́ yín, ọ̀la wọn lè má jẹ́ kẹ́ lọ́nbẹ̀ yẹn, wọ́n á dẹ̀ gbà á. Tẹ́ bá wá rí agolo rice lọ́wọ́ yín, tó bá jẹ́ pé milk kékeré náà rí lọ́wọ́ yín, kò dẹ̀ sí yẹ. Ẹni yẹn tẹ̀ rò pé bóyá òun rò pé wọ́n bí ara rice ni, bóyá wọ́n rí rice lọ́wọ́ wa. So as a Èkìtì man now, mi ò lè lọ sí Ìdí Ìrókò kí n lọ ra rice wálé. Mi ò lè lọ sí Owódé kí n ra ẹrù wálé mẹ́ pé àmórí kan tó gùn mí kí n rà wá. Àbúrò mi kan sọ pé mọ́tò ló ń tà, pé òun wá wá wo mọ́tò ń bíbà yẹn ni. Wọ́n ní irọ́ ni, pé he did not have right to come from Ekiti kó wá wo mọ́tò ní Owódé. Yorùbá, we are sick. Síbẹ̀síbẹ̀ a ṣì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ìgbà kan yẹn sọ pé torí pé ó jẹ́ Fúlàní ló jẹ́ ọ̀gá custom, torí pé ó jẹ́ Fúlàní ló jẹ́ ọ̀gá ọlọ́pàá, torí pé ó jẹ́ Fúlàní ló jẹ́ ọ̀gá army náà fi ṣe ọmọ Yorùbá bẹ́ẹ̀. Ọmọ yín ló wá wà ń bẹ̀ lénìí. Àti sẹ̀mẹ̀ ẹ ṣé bàbá mi, ọmọ yín ló wà ń bẹ̀ lénìí. Ipa wo, inflection wo lẹ rí pé torí pé ọmọ yín wà, ọmọ yín ti wà lórí, ọmọ yín ti jẹ́ ọ̀gá sójà, ó ti jẹ́ ọ̀gá ọlọ́pàá, ó ti jẹ́ ọ̀gá ológun kan, ó ti jẹ́ ọ̀gá custom officer, ọ̀gá oníbodè, àyè ti wá gbà yín láti rìn bó ṣe wù yín ní ilẹ̀ yín? Tẹ́ bá wọ wọ́n pè bìkan ní Ìwàrajà lọ́dọ̀ wa ń bíbà yìí, ṣé ìwà nínú Ìwàrajà kọ́, Ìta Ọ̀rẹ́, ibẹ̀ yìí làwọn custom yẹn, custom officer yẹn máa dúró sí. They are all Fulanis. Wọ́n á dá mọ́tò dúró, "Where are you coming from?" Títí yín ni ká ẹ check mọ́tò. Why are you asking me where I'm coming from? Èmi ni mo ní ara mi, ibi tó bá wù mí mo lè gbé lọ. Tí yín ni ká ẹ check tẹ́ bá béèrè ẹrù òfin. Ṣùgbọ́n nígbà tán ti rí Yorùbá bẹ́ẹ̀, wọ́n ti rí Yorùbá pé àgọ̀, wọ́n ti rí Yorùbá pé Yorùbá dùn tújẹ bí iṣu, wọ́n ti rí wa bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé àìsàn ń ṣe wá. Ohun tó wá bà mí lẹ́rù jù rèé, tó wá mẹ́rù bà mí, Èkìtì lèmi rò pé wọ́n àwọn ará bíbà yẹn ń wọlé sí lójoojúmọ́, pé Èkìtì State, Ondo State, Kwara State and Kogi State náà wọlé sí lójoojúmọ́. Not know pé bọ́n ṣe ń wọlé sí Èkìtì State, bẹ́ẹ̀ náà ń wọlé sí Ogun State. Adé ìlú kan ní Ogun State yẹ, gbogbo àwọn tó wà ń bẹ̀, mo fẹ́ lè sọ pé 90% of them, they are Fulani. We are in trouble. The Yorubas, we are in trouble. Èyí tó yẹ ká gbéra wa, ká ṣera wa lọ́kan, èèyàn kan wá dìde, ẹni tó wá dìde tó wá ní ẹ má pa ìran mi mọ́, ó wá ń gbógun tì í. Ayè tó rí lára àwọn ọmọ Yorùbá tó ìtúntẹ̀lé irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn. Àìtúrí lára àwọn ọmọ Yorùbá tó yìí sọ wípé yes, ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé leléyìí. Ọ̀rọ̀ tí mò ń sọ, tó bá jẹ́ dàbí irọ́, ẹ̀yin ẹgbà Sẹ̀mẹ̀ border lọ, ọ̀kẹ́ ẹgbà Ìdí Ìrókò lọ, ẹ rí tójú yín máa rí. Ẹ máa blame ara yín gan pé kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ má gbé mọ́tò ara yín dání, kẹ́ ẹ wọ mọ́ àwọn mọ́tò ẹ̀rù gan ó wọ́n bí wọn dá, wọ́n bí wọn dá, wọ́n bí wọn dá. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọmọ Yorùbá ò ṣe custom general rí, ọmọ yín ti wà ń bẹ̀ ń sìn, ipa wo ló kó nínú ayé Yorùbá? Ọmọ wa torí pé ọmọ wa ò ń ṣe IG ọlọ́pàá ni, ọmọ wa ní IG ọlọ́pàá ń sìn. Kí ni àǹfààní tí gbogbo ilẹ̀ Yorùbá rí jẹ nítorí pé ọmọ wọn yín jẹ́ ọmọ ọlọ́pàá? It show that ìyẹn kọ́ ni solution sí ìṣòro wa, ìyẹn kọ́ ni ọ̀nà àbáyọ sí ogun tó jà wá. That is not ọ̀nà àbáyọ sí ogun tó jà èmi pẹ̀lú yín. Tí Fúlàní bá lè máa rìn, tó máa rìn, kó máa rìn, kó máa rìn, kó máa yan falala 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 nílẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá ò lè rìn kó yan falala, àrà tán dá lọ́dọ̀ wa bíbẹ̀, wọn bí 13, wọn bí 1 billion wá dá kálọ̀dá nílùú wọn lọ́hùn, wọn á dáná solúwa ẹni tàbí kán sọ̀kò pa. Ẹ dẹ̀ ti ń pariwo One Nigeria. Ṣó ti wá yé yín náà sí pé Tí bàbá Tinubu bá tiẹ̀ ní ọgbọ́n 1 billion, wọn à lè jẹ́ orí lò, torí the country belong to them. The country called Nigeria belong to the Fulanis. We did not belong to the Fulanis. Kí la wá ń bá ká? Kí la ń wá kiri? Tí mo wá ń béèrè lọ́wọ́ èèyàn kan pé, so tí ọmọ Owódé bá fẹ́ wá sí Ìdí Ìrókò, owó ní wọ́n wá ń sọ wípé express tẹ́yìn níyẹn náà làwọn náà máa ní. Ẹ lọ bí wọ́n léèrè, ẹni tó bá wá láti Ìdí Ìrókò nù yín, èyí tó bá wá láti Owódé Yewa, kó ní bàbá Èkìtì sọ̀rọ̀ kan báyìí. Kì í ṣe pé mo ṣẹ̀ ń lọ lénìí, ṣùgbọ́n eléyìí tí mo tún rí, ó tún dẹ́rù bà mí. Àbúrò mi kan tẹ̀ sọ wípé tó bá tẹ̀ jẹ́ pé a fẹ́ cross ní ẹ tẹ̀ jáde border náà kan dá wa padà. At least ilẹ̀ Yorùbá ni mo ṣì wà yìí. Ibi tí mo wà yìí is still under Nigeria. This is not another country, so I can still have opportunity to move free free in this place. Lóòótọ́ mo lè má jọmọdé, mo lè má jọmọ ọmọ Owódé. Lóòótọ́ mo lè má jọmọ Ìdíròkò. Owódé, Ìdíròkò belong to the Yorùbá. They are Yorùbás. Kí ló dé tọmọ Yorùbá kò lè rìn kó ń yan lójú títì? So wọ́n sọ fún wa pé Ìdí Ìrókò àtòwódé wọ́n lè gbàlejò tó dẹ̀ jọ yé, tó jọ yé gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti là kọjá rí. Ẹ̀sọ́ di so inú ẹ̀kú. Àǹfààní wo tẹ́ a ní ọmọ as Inspector General of Police? Àǹfààní wo ni Yorùbá jẹ́ ń bẹ̀? Ọmọ wa ní control general, custom control general. Àǹfààní wo lọmọ Yorùbá níbẹ̀? Wọ́n tú wa, wọ́n yẹ gbogbo ara yín wò, yẹ gbogbo ẹ̀lù, wọ́n yẹ gbogbo inú mọ́tò wò, wọ́n rófin bẹ̀, wọ́n àjá lọ. Wọ́n sì tún béèrè pé until we tell them the address. Nígbà tá à ń lọ pé ẹni tá a fẹ́ bá la ṣe nǹkan yẹn, ká pè é. Mo wá ní, "Sir, I don't know the way you are embarrassing me like this o. I'm a Yoruba man and I believe that I can work in anywhere in Yoruba land. Feel free." Only please, where you are going in Ìdí Ìrókò, give me the answer or call the person. I want to talk to the person. So ìgbà ayé tí Yorùbá ń gbé nìyẹn. Ẹ̀yin ló mọ̀ wípé ẹ̀yin èmi ló kàn pé ṣojú gbogbo wa ti jọ ń clear. Òní mo fi sọ pé ẹ̀yin wọ́n Nàìjíríà, ṣojú gbogbo wa ti jọ ń clear. À ń sọ fún yín pé Ọlọ́run ọba tó láyé àti ọ̀run kò mọ anything nípa Nàìjíríà, torí ẹ̀ làdúrà ò fi gbà ní Nàìjíríà, torí pé Nàìjíríà ti ń la ọ̀nà wíwọ́ fún ara wọn. Àgbékalẹ̀ tọ́lọ́run gbé kalẹ̀ fún ìran Yorùbá, ẹ ti pa kádàrá ẹ̀dá. Ọlọ́run dẹ̀ fọwọ́ lẹ́nà, ó dẹ̀ ń wò wá náà fi ń pe Ọlọ́run ní ọba tí awoniláwò pa. We did not belong to the Nigeria. Ìgbèkùn lórúkọ yẹ kọ́ Nàìjíríà ló jẹ́ fún ìran Yorùbá. Ìdè ní orúkọ yẹ tẹ́ ẹ pé ní Nàìjíríà yẹ ló jẹ́ fún ìran Yorùbá. Kí ọmọ Kwara State kó wá sèkìtì ń sìn, kọ́lọ́pàá máa bí léèrè pé ibo ló ń lọ, kí ni mission ẹ̀, kí ló wá ṣe? Kò yálé onílé o, ojú títì ló ìwà o. Kẹ́ máa bí léèrè ẹ̀. Ṣé ẹni tó jáde nílé ò mọ ibi tó ń lọ ni? Ẹ̀ẹ́dẹ̀ ká ẹrù òfin mọ́ lọ́wọ́, because they know that this land, this nation called Nigeria, we did not belong to them. So àwọn tó nìkan, they can do undo. Òun náà fi ṣe ọmọ Yorùbá bó ṣe wù wọ́n, òun náà fi ṣe wá bó ṣe wù wọ́n. Ohun tó wá dẹnu tó dunni lá tó dúró àwa yìí jù ni pé àwa Yorùbá ẹgbẹ́ wa, àwọn Yorùbá bàbá wa, àwọn Yorùbá ìyá wa náà tún wá ń lò láti máa báyé Yorùbá jẹ́. Ṣojú wa ti jọ wá ń clear lẹ́nìí? Ṣojú wa ti jọ wá ń clear? The Fulani has dominate everywhere. Ẹ lọ sí ọ̀nà Èkó, tẹ́ bá ti kó ní Berger, tẹ́ kọjá Long Bridge yẹ sọ̀n díẹ̀ from From both left and the right, they are all Fulanis ló wà ń bẹ̀. Wọ́n ti sọ bẹ̀yẹ dìlú tí ọmọ Yorùbá kan tó bá mí fẹ́kẹ́ ń bẹ̀ yẹ, wọ́n á pa tí wọ́n ní rí, wọ́n à ní rí ekuru ẹ̀ ń ta. Ìbéèrè mi rèé sí gbogbo ọmọ Yorùbá tí mo dẹ̀ sì tún máa béèrè òun náà ni pé ọmọ wa ní IG ọlọ́pàá, ọmọ wa ní custom control general. Kí ni àǹfààní tí èmi àtẹ̀yìn ti jẹ́ ń bẹ̀? Tí kí ni àǹfààní tí Yorùbá lè láwọn ti jẹ́ ń bẹ̀? Kidnapper ṣì ń kidnap ni, customer ṣì ń, custom officer ṣì ń sọ̀tẹ̀ ọmọ Yorùbá, disgrace them. Òní mo fi kí ẹ̀yin ọmọ Owódé iye wa, gbogbo ẹ̀yin Ìláró, gbogbo ẹ̀yin Owódé, gbogbo ẹ̀yin Ìdíròkò, ẹ kú rọ̀jú o. Ntẹ̀ ńlá kọjá yẹ, ẹ kú rọ̀jú o, ẹ kú rọ̀jú, ẹ kú rọ̀jú. Àwọn bàbá yẹn sọ pé ah, the way báwọn security ẹ̀ ṣe ń pa àwọn ọmọ ọmọ wọn ní bíbá yìí, ẹ kú rọ̀jú o. Pọ̀ ọmọ mi àsùn nínú ilé wọn, àwọn ààrẹ sí ẹ̀, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe? Ẹ kú rọ̀jú, ẹ̀yin ọmọdé, ọmọ gbogbo ọmọ Ìdí Ìrókò, gbogbo ẹ̀yin ọmọ Ìláró, ẹ̀yin ọmọ Owódé, gbogbo Owódé, ẹ kú rọ̀jú o. Ṣùgbọ́n mi ò tún kí yín o. Tá máa ní ẹni tó sọ yẹ kó kọ́kọ́ sọ wípé Nàìjíríà ti sú wa, ẹ̀yin ló yẹ kó kọ́kọ́ jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ máa ń pèpè pé àwọn wo ló fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó padà kó dúró, ẹ̀yin ló yẹ kó kọ́kọ́ jáde. Torí ń tójú mi rí ní ọjọ́ 2 yẹ, ara mi kọ́, ara mi kọ́. Ohun tójú mi rí ní ọjọ́ 2 yẹ, ara mi kọ́. Bàbá mi, ọmọ Abíọ́dún, you are welcome. Èmi àti bàbá ìdíjọ́ nìrìn lọ́bẹ̀ rí àmẹyẹ security tó wà láti Ìdí Ìrókò dé ṣé Owódé ni, kí ló ń porúkọ ìlú yìí mo dárúkọ lẹ́ẹ̀kan. Àmẹyẹ security tó wà mẹ́, wọ́n á máa tú mọ́tò ẹni tí wọ́n bá wá bá nǹkan kan nínú mọ́tò ẹ, wọ́n á máa bi léèrè pé, "Where are you coming from? Can you tell me the address? Can you give me the phone number of the person?" So a Yoruba man cannot walk free free in our own father's land. Ẹ kú rọ́jú o, gbogbo ẹ̀yin ọmọ Owódé àti Ìdí Ìrókò tó fi dé Ìlaró, ẹ kú rọ́jú Nàìjíríà, ẹ kú rọ́jú. Kákíyè sára, ṣé bá ṣe bá máa bá lọ rèé? Ṣé ìgbé ayé tá fẹ́ máa gbé rèé? Ṣé ẹni tó ní kí ìran Yorùbá ó jáde kó nínú ìgbèkùn, ṣé ó yẹ ká mú lọ́tàá? Ṣé ẹni tó ní kí ìran Yorùbá ó jáde kó nínú ìgbèkùn, ṣé ó yẹ ká mú lọ́tàá? Ẹni tó ní ẹ má pa ìran Yorùbá mọ́, ṣé òun gangan ló yẹ ká rí gẹ́gẹ́ bí ẹni bí? Wọ́n tó sọ fún mi ni pé àkàìmọye ọmọ Owódé, ọmọ Ìlaró tí àwọn custom ti padà nù, táwọn security yẹ, àwọn àmì tó ti pa. Àmì kan dá mi, ó dá wa dúró, ó ní àwọn tó wà ní pé mo ní, they are all Nigeria, we are all Yorubas and this is a Nigeria. Ó wá ní kí n wa mọ́tò, kí n lọ park, wọn wá lọ park. Ó wá ní kí n jókòó. Eléyìí tó jẹ́ Yorùbá lẹ́ran wọn ní, "Ọ̀gá, wetin you do?" Ìyẹn ló ṣe wà ń bá mi bẹ̀bẹ̀. Ọmọ Yorùbá tó wà mẹ́fẹ́, "Ọ̀gá, see the number, na Ekiti dey still dey go. The way this man dey talk na Ekiti language here, dey reflect in their own language." Ó ṣe wà ní ẹ̀ go under the government of Bola Ahmed Tinubu. Tẹ́ sọ wípé ọmọ Yorùbá yóò máa gbáyìn bí ìrànú ṣúgà ni. Táwa dẹ̀ sọ fún yín pé tí ayé bá ṣì ń jáyé, tí ènìyàn jẹ́ èèyàn, tí Nàìjíríà bá ṣì wà, tí Yorùbá bá wà nínú Nàìjíríà, bígbà tẹ́nìyàn sọra ẹ̀ sínú ìgbèkùn ayérayé ni. Kò sí ọlọ́gbọ́n bí bàbá Wọlé Ṣóyínká ṣe ní ọpọlọ tó, tó bá di president Nàìjíríà lẹ́ni àfọ̀nbù kán gbé Muhammadu sórí àga yẹn, kò lè rí kankan ṣe. Kán gbé Jésù gan bẹ̀, kò lè, torí they will try to corrupt them. Nàìjíríà ti tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró, àwa ló kàn, àwa ló kàn. Lóòótọ́, ó ti kàn yín sí, ẹ̀yin náà ti rí result.
We have the solution in our hand. Ọ̀nà àbáyọ ń bẹ lọ́wọ́ èmi pẹ̀lú yín. Ọ̀nà àbáyọ yẹ Ọlọ́run ò fi pamọ́ káṣẹ̀ máa wá ọ̀nà àbáyọ kiri. Ọ̀nà àbáyọ yẹ wà lọ́wọ́ èmi pẹ̀lú yín, torí kí èmi àtẹ̀yìn, kí orílẹ̀-èdè Yorùbá bá lè ní ọ̀nà àbáyọ ló fi gbé bàbá Professor Banji Akíntóyè dìde. Ìgbà tọ́lọ́run ọba mi máa dé ládé ló fi mú ọmọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló fi gbé dìde, táwọn kan pè ní tọ́gì lénìí. Ẹ ṣáà rí fídíò tá a ṣe nígbà tá a dọ̀, gbogbo ojú yín lórí àwọn tó sọ pé bàbá Akíntóyè olóṣèlú ní, Sunday Ìgbòho olóṣèlú náà ṣiṣẹ́ fún. Yes, ẹ right, ẹ right. Onímọ̀ fi sọ pé mi mò ń bọ̀, mi ò tí ì dé. Ọ̀rọ̀ wà tájọ máa ṣíra wa létí. Àwọn wo là ń pè lólóṣèlú àtàwọn wo là ń pè ní ọ̀jẹ̀lú? Kí ni ìyàtọ̀ tó wà láàrin olóṣèlú àti ọ̀jẹ̀lú? Ipa wo lolóṣèlú máa ń kó àti ipa wo lọ̀jẹ̀lú máa ń kó? Ohun tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ṣé a lè pe àwọn wọ̀nyí ní olóṣèlú tàbí ọ̀jẹ̀lú? The answer is free, is very clear. Tẹ́ ẹ bá pe bàbá Akíntóyè lólóṣèlú àtọlóyè Chief Sunday Igboho ṣá, mo agree, olóṣèlú ni wọ́n tó ń ṣe ìlú pé kí ìlú ó má bàjẹ́, torí pé wọ́n pa àwọn èèyàn tó jáde síta pé no, báyìí kọ́ ni Awólọ́wọ̀ ṣe sọ ṣe plan ẹ̀ fún ìran Yorùbá. Tó ń pa ọmọ Yorùbá, tó dìde tó ní rárá, ẹ má pa ìran mi wọ́n. Tó bá pe àwọn yẹn ní olóṣèlú, ẹni tó bá fẹ́ kí ìlú ó tòrò, ẹni tó sọ ìgbẹ́ dìlú, tó sọ igbó di ìgboro, igbó tó sọ di ìgboro, àwọn ni olóṣèlú, àwọn ni olóṣèlú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ọ̀kẹ́, àwọn tó wà lórí ẹ̀yìn kan sìn tó ń sọ ilé tó ń sọ di ìgbẹ́, ọ̀jẹ̀lú ni wọ́n, abàlújẹ́ ni wọ́n. From president to the last one, ọ̀jẹ̀lú ni gbogbo wọn. Wọ́n mọ̀ bá ṣe olóṣèlú máa ń mọ ìmọ̀tara ẹni nìkan ló máa ń wọ́pọ̀ nínú ayé ọlọ́jẹ̀lú, ọ̀jẹ̀lú. Àwọn eléyìí ti wá graduate, wọ́n ti ṣe graduation kó nínú ọ̀jẹ̀lú, wọ́n ti wá sọ̀rọ̀ àwọn di ọ̀ràlú. Olóṣèlú máa ń tún kan ṣe ni. Olóṣèlú máa ń gbà yàn kó nínú ìgbèkùn. Olóṣèlú máa ń dá aṣọ sí ìyàn lọ́rùn ní ẹni tó bá wà ní ìhòhò. Bí bàbá wa Awólọ́wọ̀ bó ṣe wọ ìlú kan torí pé ìhòhò náà wà, tí bàbá lọ kó aṣọ wá tó wọ̀ wọ́n láṣọ. Olóṣèlú máa ń rí i pé ìdílé kan àti rán ọmọ lọ léèwé ó di wàhálà, ó máa ń gbá àwọn ọmọ wọn, tá kó wọn lọ síléèwé, tá fún wọn ní free education. Iṣẹ́ olóṣèlú nìyẹn. Olóṣèlú máa ń rí i pé ọ̀nà tó wọ ìlú yìí ò dáa, olè á máa jà ń bíbà yìí, accident á máa ṣẹlẹ̀ ń bíbà yìí, á dẹ̀ lọ́bẹ̀, á dẹ̀ aṣọ̀nà yẹrẹ gidi tó máa gbáyìn. Olóṣèlú nìyẹn. Olóṣèlú máa fi tọmọ làkejì ṣáájú ni. Olóṣèlú yìí ro nípa ti ara ẹ̀ nìkan. A rí nínú àwọn tẹ́ ń pè lólóṣèlú lénìí tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n di àná tó olóṣèlú. Ìgbà tó máa dórí governor, kò dá ní 5 million, 5 million ti pọ̀jù, kò dá ní ₦2 million l'account. But today, tá a máa dárúkọ àwọn billionaire ní orílẹ̀-èdè burúkú tẹ̀ ń pè Nàìjíríà, is one of them. Láfíà àgbà tó ṣe governor ọdún 8 tán, tó tún lórí ọ̀fẹ́ tó tún ṣe mínísítà, tó lórí ọ̀fẹ́ tó ṣe mínísítà sí, he became a billionaire. Ẹ̀yẹ̀ sì ń pè wọ́n olóṣèlú. They are not olóṣèlú, they are ọ̀jẹ̀lús, they are ọ̀ràlús. They are not olóṣèlú, they are ọ̀ràlús. Ọ̀ràlú ni wọ́n. Ẹ má pè wọ́n lólóṣèlú mọ́. Tẹ́ bá polóyè sí Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà ní olóṣèlú, confam wọn, torí ó ń fẹ́ ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo ìran Yorùbá. Ó ń fẹ́ ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá. Ó ń fẹ́ ìgbé ayé ìrọ̀rùn. Brother mi Ṣọlá Owólabí, ẹ má bínú yẹ ìgbà tí mo dán wọn nọ́mbà wọn lọ́wọ́ mo wá tì mí orí o. Ẹni tó dẹ̀ máa fún wa ní wáìfẹ̀ yarí òní gbogbo ẹ fi rí bó ṣe rí, ẹ má bínú, àtúnlọ láìpẹ́. Olóṣèlú máa ń làkàkà ni pé ilé mẹ́ta yìí ó yẹ kó ti di 10, ilé 10 yìí ó yẹ kó ti di 20.
20 yìí, ó yẹ kó ti di bí 100 kí ìlú máa fẹsẹ̀ yìn. Olóṣèlú nìyẹn, olóṣèlú nìyẹn. Ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú, ẹni ebi ń pa ìbá àkúlù ọ̀rọ̀ títí wọn, bámúbámú làwọn yó. Àwọn tẹ̀ ń pè lólóṣèlú, wọn ń ṣe olóṣèlú, ọ̀ràlú ni wọ́n. Láfi ní pé nǹkan ṣe Yorùbá, ká dìde, ká má ro tara wa nìkan mọ́. Ẹ jẹ́ àjọrò gbogbo tí ọmọ Yorùbá pátápátá. Ohun tó máa ṣe àǹfààní fún ìran Yorùbá látòkè dé ìsàlẹ̀ ló yẹ kí gbogbo wa jọ máa pòǹgbẹ. Kì í ṣe pé ọmọ wa yẹ kó di president. Tó bá di president tán, àǹfààní wo ni Yorùbá fẹ́ rí bẹ́ẹ̀? Òun náà là ń là kọjá yìí. Ọmọ wa ò ṣe custom controller general rí, ọmọ yín ti wà ń bẹ̀ ń sìn. Ipa wo lóko? Kí ni orí ọ̀fẹ́ tí Yorùbá rí ń bẹ̀? Onímọ̀bí ní eléyìí ń sọ̀rọ̀ ìbú. Ẹ̀já jọ bára wa sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ṣe wá o. Bí mo ṣe sọ, ọ̀nà àbáyọ ń bẹ lọ́wọ́ wa. Ọ̀nà àbáyọ ọ̀nà nìkan ní orílẹ̀-èdè wa. Ọ̀nà àbáyọ ni kí gbogbo wa jọ ṣe no to the Nigeria. We know pé restructuring, restructuring táwọn kan pariwo kò lè happen, torí àwọn yẹn mọ̀ pé ẹ̀yin gangan ní kòkó ọbẹ̀ àtóúnjẹ tán jẹ́. Mo dẹ̀ sọ fún yín pé àwọn tó pariwo restructuring, restructuring, wọ́n ti rí restructuring yẹn gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ táwọn fi ń jẹun, ìkòkò ọbẹ̀ wọn ni. Ẹ ṣe jẹ́ kémi àtẹ̀yìn ó jí. Ẹ ṣe jẹ́ ká dìde, ká má ṣe gba àwọn ọ̀jẹ̀lú yìí láàyè láti jẹ ọlá àwọn ọmọ wa mọ́lú. Mo rọ̀ yín ni o, mo rọ̀ yín. They are not olóṣèlú, they are ọ̀jẹ̀lús, they are ọ̀jẹ̀lús. Torí wọ́n mọ̀ ohun tí ò dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ títí wa ó kàn wọ́n ni. Táwọn bá fẹ́ lọ sí ìdí ìrókò lọ kó rice wọn wọlé, wọ́n á gbé mọ́tò wọn wọ border, kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò, torí ẹ̀ máa gbọ́ háwò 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 háwò. Wọ́n á gbé síwájú mọ́tò wọn, wọ́n á dẹ̀ load tó fẹ́ load láti ìdí ìrókò títí wọ́n fi máa dé Lagos. Tó bá ọ̀nà wọn bá gba Lagos, tó bá dẹ̀ jẹ́ Ìbàdàn náà ń lọ, kò sí ọlọ́pàá kan, kò sí custom officer kan tó máa sọ pé stop there. Ohun tí ọ̀rọ̀ wa ò fi ká wọn lára nìyẹn. Tí àwa tá a dẹ̀ ń là kọjá lọ, tí ọ̀rọ̀ ara wa ò bá kára wa lára, a jẹ́ wípé àwa fúnra wa la fọwọ́ ara wa yẹ ìyà. Ọ̀nà àbáyọ bẹ lọ́wọ́ wa. The solution to the problem, it is between me and you to say no to anything called Nigeria. We are not part of Nigeria, please. We are not part of Nigeria. Tí mi bá lè rìn bó ṣe wù mí ní Ogun State láì ṣe pé mo jalè, kí n fẹ́ wọ àṣẹ Yorùbá mà, kí n fẹ́ wọ Owódé, kọ́lọ́pàá máa sọ fún mi pé agboolé bo ni mò ń lọ, kí n kọ́kọ́ pe onítọ̀hún. It's barbaric. Kí n fẹ́ àṣẹ Yorùbá mà, kí n fẹ́ wọ ìdí ìrókò, ká máa sọ fún mi pé kò sáyè, pé kí n kọ́kọ́ pe nọ́mbà. Àwọn kan tẹ̀ sọ pé àwọn wá ṣòkú ni, wọ́n ní kán lọ mú permanent òkú yẹ wá, kó dẹ̀ pé ẹni tó rán tó wá bá ṣe nǹkan. Àbí àwọn ará Ìlaró àtọwọ́dé àti ìdídòkò ló láwọn ò fẹ́ kálejò wọlé ọ̀dọ̀ wọn ni? No, àwọn ọmọ onílùú gan ní pé bọ́n ṣe ń ṣe sí àwọn náà nìyẹn. Pé tí èmi là kọjá yẹ àná ni mo ṣe ń pẹ́ nìyẹn pé áá, ó lágbára lọ́dọ̀ yín yẹn o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ìrìn tí ojú ìṣẹ́jú tí ojú 2 hours, kéèyàn dẹ̀ máa fi 4 hours rìn. Ó ní bàbá Èkìtì, ó ní tó là kọjá yẹn náà làbáwọn náà ṣe ń là kọjá nìyẹn. Ìyẹn ṣe àkófàyàwọ́, torí pé nǹkan ṣe wá ni, nǹkan ṣe wá gidigidigidi, nǹkan ṣe wá o. Òní mo fi ń kí gbogbo ẹ̀yin ọmọ Ìlárò, Owódé àti Ìdí Ìrókò pé ẹ kú rọ̀jú o. Ṣùgbọ́n ẹ wá bá wa jí ní jí òdodo, kájọ do dáadáa, kájọ pakuru mọ́, kájọ do dáadáa. Ọ̀rọ̀ Yorùbá nation, bí Yorùbá ṣe máa bọ́kò nínú ìgbèkùn Nàìjíríà, tí ọjọ́ ọ̀la wa máa ládùn, tó máa lóyin. God bless you. Ẹ ṣé gan. Bàbá Èkìtì yín ti dé padà o. Ọmọ Adéyẹmọ ní kí n máa kí yín. Ẹ ti rí fídíò òun náà. Ó ní kò sí gèrè, kò sí gèrè, kò séwu lóko, Àbí gírí àparò. Ọmọ Adéyẹmọ ní kí n sọ fún yín pé Yorùbá máa bọ́ kù nínú ìgbèkùn sẹ́yìn. Ọmọ Adéyẹmọ sọ fún kí n sọ fún yín pé ìkankan nínú wa ò ní ṣẹ́kù, pé àjọ máa na àsíá orílẹ̀-èdè wa yẹn sókè ni. Ọmọ Adéyẹmọ ní kí n máa sọ fún yín, tẹ̀yìn kan bá sọ pé Ìgbòho òòṣà ò ṣe Yorùbá Nation mọ́, pé ẹnu lásán ló yún irú àwọn bẹ́ẹ̀, pé bó bá kọ ẹ̀jẹ̀ kan lára wọn, Yorùbá Nation máa dúró. And God bless all of you.